Tòyìn ṣe kóríyá fónílé fàlejò àwọn tó kù díẹ̀ káàtó. Atọ́kùn ètò, Princess Àníkẹ́ Ọdúnládé, ọmọ onífẹ́ òdáyé níbi ojúmọ́ ti mọ́ wá, ọmọ onílé owó, ọmọ àbúrò kù sọ́rẹ́, ọmọ tí kì í bá
My sister Ṣọ́rẹ̀mẹ́kún Bọ́lájí Jolly.
Àwa ń gbádùn rẹ.
Happy Monday.
Everywhere. Ọba ń gbọ́, ìjòyè ń gbọ́, ọmọdé ilé ń gbọ́, àgbà ń gbọ́, ọkọ àtaya ń gbọ́, olóṣèlú ń gbọ́. Ètò tó ń bá wa sọ̀rọ̀ ní ohun tó yẹ ká ṣe láwùjọ wa. Àníkẹ́ Ọdúnládé ó ní whatsoever you do to the
Happy New Week. Kindly help me to share this message as you're joining.
That you do unto me.
Help me to share this show. Tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún ọ, òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Good morning, good afternoon, good evening, wherever you're listening to me. Happy New Week. A káàbọ̀ sí ọ̀sẹ̀ tuntun, my brother Stephen Ọláwálé Fáròǹbí. Been a while o. Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ni? My sister Fásùsì Ọmọtọ́lá ní Fápòhùndà. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Gbogbo yín pátápátá ni mo kí. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó ṣọ́ wa lọ láti àná, tó tún mú wa rí ọ̀sẹ̀ tuntun léyìí tí a ti lórú ẹ̀ rí. A ti lè rí àwọn Monday rí o, but 24th, October 24th, àti ìrírí ní 2022. A ti lè rírí o in some previous years, but kò lè jẹ́ 2022. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni October 24, 2022 kò tún lè wáyé mọ́, ó ti ń lọ nìyẹn. A kí ara wa káàbọ̀ sí ọ̀sẹ̀ tuntun náà. Àdúrà mi sí Ọlọ́run Ọba náà ni wípé ọ̀sẹ̀ tá a dẹ́sẹ̀ léyìí, lágbára Ọlọ́run, ó máa san wá sówó, ó máa san wá sọ́lá, ó máa san wá sí àìkú baálẹ̀ ọrọ̀. Gbogbo nǹkan tí ọkàn wa ń fẹ́, òun lọ́lọ́run máa ṣe fún wa. My brother Káyọ̀dé Banjo, you are welcome, sir. Gbogbo àdáwọ́lé wa nínú ọ̀sẹ̀ yìí, lágbára Ọlọ́run, ó máa yọrí sí rere. À ń súnmọ́dún, ọdún súnmọ́ wa o. Lágbára Ọlọ́run, ọdún yìí bó ṣe ń kẹ́rù ẹ̀ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, kò ní í kó wa mẹ́rù. Lágbára Ọlọ́run, kò ní í dì wá mẹ́rù lọ láṣẹ Elédùà. Ohun gbogbo tá a bá dáwọ́lé nínú ọdún yìí, tàbí gbogbo nǹkan tó ti ń jẹ́ ẹ̀dùn ọkàn wa tá a ti ń wò wípé kinní yìí mo fẹ́ ṣe é, ṣùgbọ́n tọ́wọ́ wa ò tí ì tẹ́ láti January, àdúrà mi ni wípé bá a ṣe ń wo November níwájú, tá a bá ṣe ń dẹ́sẹ̀ wọ́. My beautiful sister Adult Block 2, ẹ káàbọ̀ sórí ètò mà. Hello, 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 ẹ káàbọ̀. Bá a ṣe ń dẹ́sẹ̀, tá a ṣe ń wo oṣù November níwájú, lágbára Ọlọ́run, gbogbo àdáwọ́lé wa ló máa yọrí sí rere. My brother Owó Ẹ̀yẹ Ọmọnìyí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má tí ì máa sọ advantage tàbí disadvantage ká tó. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ bá mi share show yẹn. Èmi náà ń try láti share ẹ̀ so that àwọn tí wọ́n bá wa sí lórí ètò, wọn á lè mọ̀ wípé a ti wà lórí ètò. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, àwọn kan wà, wọ́n láwọn ò rí notification. Òótọ́ dẹ̀ ni. Èmi náà wà lórí àwọn group kan tó jẹ́ pé ìgbà tán bá tó parí show ni mo tó máa ń rí àwọn program wọn wò. Mí kì í rí notification yẹn. Bó ṣe wu Facebook ló ṣe ń ṣe, nǹkan tó wu Facebook ló ń ṣe. So ẹ máa bá wa gba Facebook bẹ́ẹ̀. Ọláyínká Òṣìdẹ̀rù Táíwò, my sister, ẹ káàbọ̀ sí orí ètò. So a gbé Ọlọ́run ga o, nítorí tí ó kọjú sí wa, tó ṣe wá lóore, tó kà wá mọ́ àwọn alààyè ọkàn. Bí mo ṣe máa ń sọ fún wa, wíwà láyé wa kì í ṣe wípé a gbọ́n o, kì í ṣe wípé àmàdúrà gbà, tàbí wípé bóyá àwẹ̀ wa àbí ìgbọ́n fẹ́fẹ́ wa, tàbí bóyá tiẹ̀ níwà kan tẹ́ ọmọlàkejì wa ò ní, bóyá torí ẹ̀ lọ́lọ́run ṣe dá wa sí. Rárá o, a kàn ráàánú gbà ní. Àwọn tó dẹ̀ kú náà, kì í ṣe wípé ó kúkú wù wọ́n pé káwọn náà kú, ṣùgbọ́n nítorí wípé bá a ṣe wáyé páàrí òun là á rí. Bíbélì sọ wípé Kò sí ẹnikẹ́ni tó lè fi ìgbùnwọ́ kan tó lè fi kún ọjọ́ ayé rẹ̀. Tí àsìkò ẹ̀dá bá ti tó, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe sí i. So nítorí wípé èmi àtẹ̀yin tọ́lọ́run wá fún wa lórí ọ̀fẹ́ tó tún kà wá yẹ, a tún wá rí oṣù, a tún rí òpin oṣù kẹwàá lọ. Àánú la rí gbà o. Ẹ jẹ́ ká mọ̀ wípé àánú ni kí ni, àánú la rí gbà, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í sì ṣe ọgbọ́n orí wa la fi wà láyé, la fi wà láàyè. Ó kàn wu Ọlọ́run bẹ́ẹ̀ ni wípé ká wà láyé, ká sì wà láàyè. Bẹ́ẹ̀ ni Ṣọ́rẹ̀mẹ́kún Bọ́lájí Jọlì, àánú òun la rí gbà. Yes, kí má wàá dènà pẹnu, ká má torí àwíjàre kí itọ́ tán lẹ́nu. Topic tá a fẹ́ sáré gbé yẹ̀wò, òun náà ni mo pè ní Princess Adéolúwa Ṣemílóore, you are welcome, my sister. Òun náà ni mo pè ní advantages and disadvantages of polygamous home. Gbogbo wa la mọ nǹkan tí wọ́n ń pè ní polygamy. Ṣé mọ̀ wípé there are different types of marriages tá a ti mọ̀? A ti mọ̀ pé monogamy wà, ìyàwó ọkọ kan, aya kan. A tún wá ní polygamy, èyí tó jẹ́ wípé ọkùnrin kan ó lè fẹ́ oríṣiríṣi number of obìnrin tó bá wù wọ́n ni wọ́n lè fẹ́. Òun là ń pè ní polygamous. Then a tún wá ní ìmíì. Olúwatóyìn Ọlọ́run fún mi kẹ́, my darling sister, wọ́n ní arúgbó ọjọ́. Ẹ ṣé o bàbá, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So a tún wá ní another type of marriage, polyandry ni wọ́n ń pè yẹn. Ṣẹ́rí polyandry yìí, wọn kì í kò sẹ́ni tó ń practice ẹ̀ per se. A lè sọ pé à ń practice polyandry, but a kàn ń jẹ́ ká mọ̀ wípé there are different types of marriages. Ẹ má bínú o, bẹ́ẹ̀ ṣe rí mi tí mò ń wọlé, mò ń try láti ṣe kíni, láti share show yẹn ni fún àwọn tó máa ń sọ pé àwọn ò kí ń rí notification. So bí mo ṣe ń sọ ọ́ lọ, the different types of marriages tí mo ti kà sílẹ̀ yìí, gbogbo ẹ̀ ló ní advantage àti disadvantages. Polyandry tí mo sọ yẹn, bí mo ṣe sọ pé kò sí ẹni tó ń practice ẹ̀, why tí ò fi sí? Tó bá tiẹ̀ jẹ́ pé ó ní ẹni tó ń practice ẹ̀, ẹni yẹn ò lè jáde síta kó sọ wípé polyandry lòun ń ṣe. Polyandry ni wípé kí obìnrin kan kó marry ọkọ méjì at the same time, kí obìnrin kó gbéyàwó, kó ṣe ìgbéyàwó pẹ̀lú ọkùnrin méjì, kó dẹ̀ jíjọ máa gbé inú ilé kan náà. Ṣe é mọ̀ pé lóòótọ́ o, àwọn tó ń gbègbè ayé yẹn wà o, tó jẹ́ wípé ẹlòmíì lè lọ́kọ sílé, kó tún lọ ṣe kí ni, kó tún ní àwọn chicken, kó tún ní wọn. Ṣé chicken la máa pe ọkùnrin? Kí la máa pe àwọn àlè ọkùnrin? Obìnrin ni mo mọ̀ tá a máa ń pè ní side chick, àbí? Ok, ẹ jẹ́ ká pe àwọn ọkùnrin yẹn náà ní chicken. My sister ọmọ wo Làbákẹ́, ẹ káàbọ̀. So a rí àwọn obìnrin míì náà tó jẹ́ pé wọ́n ní ọkọ sílé, wọ́n tún lè ní chicken. Obìnrin ni ká pè ní side chick. So àwọn obìnrin kan náà wà tó jẹ́ pé wọ́n máa lọ́kọ sílé, wọ́n tún lè ní àwọn olórí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri. But ẹni tó bá ń ṣerú ẹ̀ gan, èèyàn ò kí ń feel proud, kò ṣeé sọ nígboro, kò ṣeé pẹ́nu mọ́ pé à bí mo ṣe wà yìí o, ọkùnrin méjì ni mò ń fẹ́ papọ̀. Ṣé ẹ mọ̀ pé kò possible bẹ́ẹ̀? But àwọn ọkùnrin wa, àwọn lè sọ confidential ẹ̀kan, confidently, wọ́n á sọ pé ìyàwó mẹ́ta ni mo ní, ìyàwó mẹ́rin ni mo ní, ìyàwó márùn-ún ni mo ní. Ọmọ ìyá mi, Princess Ọmọlára Olúwatóyìn Gold, ọmọ onífẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ, you are welcome to the program. So àwọn obìnrin tó bá jẹ́ pé wọ́n ń yàlè, wọn kì í lè sọ ọ́, kò kì í dùn lẹ́nu wọn láti sọ wípé à ẹ lẹ́yìn ọkọ tí mo ní o, mo tún ní ẹlòmíì tó tún gun orí àyà mi. But àwọn ọkùnrin, àwọn lè sọ ó, wọ́n máa ń ní confidence yẹn, wọ́n á sọ fún yín wípé mo níyàwó mẹ́rin, mo níyàwó márùn-ún, mo níyàwó mẹ́fà, tí ò dẹ̀ sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, kò sí nǹkan kan, ọ̀run ò lè torí ẹ̀ ya. Àwọn ìyàwó, ẹni tí ò bá tẹ́ lọ́rùn, òun ló máa lọ, òun ló máa kúrò. Now.
Ṣé wá rí polygamous marriage tàbí polygamous home tá a fẹ́ sáré pẹnu, tá a fẹ́ pẹ̀kẹ́lù láàárọ̀ yìí, máa sáré sọ pápápá ni because mi ì ní time lọ títí, mo máa tó wọ ibi iṣẹ́ lọ. Now, ṣe rí polygamous marriage tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, one, ìwọ tó o bá ti mọ̀ wípé alára gbígbóná ni ẹ́, o ò lè gbá rẹ́dẹ̀rẹ́dẹ́, o ò lè ṣíà ọkọ ẹ, jọ, mo fọlọ́run bẹ̀ ẹ́, má lọ sílé olórogún. Ìwọ tó bá ti mọ̀ wípé myself and my husband ní, èwo tún ni Princess Ọmọlára tún gbédé báyìí ẹ́? Can you imagine? Wọn kì í gbọ́, wọn ń gbọ́, wọn ń gbọ́, wọn ń gbọ́, but ìgbẹ̀yìn ló máa ń ṣe kí ni, ló máa ń yé olókùú àdá. Ìgbẹ̀yìn ló máa ń yé olókùú àdá. Now, what am I trying to say ni wípé, my beautiful sister Joyce Blog Backup Page, ẹ káàbọ̀. Ìwọ tó bá ti mọ̀ wípé ara ẹ gbóná, o ò lè gba, o ò lè, ara ẹ ò lè dá kó máa rí ọkọ ẹ kó máa hug obìnrin míì, má lọ sílé olórogún, nítorí wípé ṣe rí ilé olórogún tá à ń pè yìí, polygamous home, ẹlẹ́mìí ló máa last ní. Ìwọ tó bá ti mọ̀ pé o ò lè sáré ká lórí ọkùnrin, tó o mọ̀ wípé o ò lè sáré ká, o ò lè ṣoògùn káàkiri, má lọ sílé olórogún. Bùsọ́lá Ọ̀kẹ́ ó kọ orin kan nígbà kan tó pè ní Olórogún. Ó ní ilé olórogún ilé ariwo, ilé olórogún ilé ariwo, ẹ̀ kíní kan, ìjà àti wàhálà. Bọ́bá ṣe ń jùgbà tí síra wọn náà máa máa ju ìfọ́tí síra wọn. Ìwọ tó bá ti mọ̀ wípé gentle lady ni ẹ́, ò fẹ́ wàhálà, ara ẹ̀ dẹ̀ gbóná, o ò lè ṣá, ò ní àpọn, please má lọ sí polygamous home, má lọ sí polygamous home. Ṣe rí polygamous home, ẹni tó bá máa wà ní polygamous home, wàá jẹ́ èèyàn tó jẹ́ pé o ìwọ gan ò like kó máa show ọkọ ẹ, kó máa ṣe paparazzi pẹ̀lú ọkọ ẹ, because tó o bá ṣe é, wọ́n máa ṣá ẹ lẹ́gba. Àwọn orogún ẹ, wọ́n máa ṣá ẹ lẹ́gba. Ṣe tún wá rí ilé olórogún, polygamous home, tí ìyàwó bá ti ń pé méjì, mẹ́ta, competition ti bẹ̀rẹ̀, unhealthy rivalry á ti bẹ̀rẹ̀. Ṣe rí dispensation ayé tá a wà ń sìn, kì í ṣe ayé àwọn ìyá tiwa, kì í ṣe ayé àwọn bàbá tiwa, kì í ṣe ayé tí ó jẹ́ wípé obìnrin gan tún máa ń ṣe kí ni, wọ́n lè fa obìnrin fún ọkọ wọn láti fẹ́. Ayé ìgbà yẹn ti kọjá, because táwọn ẹlòmíín bá ń sọ̀rọ̀, wọ́n á máa sọ wípé ẹ kára obìnrin má gbóná, kára kinní kan má gbóná. Kò rọrùn o. It's not an easy task to go into a polygamous home, unless the only thing tó lè save ẹ, tó bá jẹ́ wípé polygamous man ló fẹ́ fẹ́, òun ni wípé wàá ní owó títì ẹ gangan dání. Tó o bá ní owó títì ẹ dání, o ò ní lọ bá wọn gbé inú ilé kan náà pẹ̀lú ìyàwó tí màá yẹn ti kọ́kọ́ fẹ́. Wàá dẹ̀ ṣe kí ni, wàá dẹ̀ fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, because ó ti mọ̀ pé ẹni yìí ti níyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó o tó lọ fẹ́ ẹ. O ò ní bá ẹni tó bá ń lé, o ò ní máa gún gàràgàrà, o ò ní máa bá ṣe competition. Wàá fi àgbà fún. Ìwọ tó bá rò wípé arúgbó ọjọ́ ni ẹ́, o ti dàgbà jù, má lọ fẹ́ ẹni tó níyàwó ńlé, tí ìyàwó ẹ̀ wà much more younger than yourself, because tí wọ́n bá fẹ́ ẹ lé ọmọ ọdún 10, ìyàwó ẹ ló máa máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. O lè lówó jùlọ, o lè lọ́lá jùlọ, but you have to give her her respect, nítorí wípé ilé ló bá. My beautiful sister Adéṣọlá Rasheeda, ẹ káàbọ̀. Ilé ló bá obìnrin yẹn. Kò sí bó ṣe ga tó, kò sí bó ṣe ga gòǹgò tó, nǹkan tó bá ti mú ẹ tó ti fi single man lẹ̀, tó ti lọ fẹ́ ẹni tó ti níyàwó, you must respect ẹni tó bá fẹ́ lé, tó bá bá nílé. You have to give that person her own respect.
Gbogbo wa kọ́ la máa fẹ́ single man. Àwọn kan wà àti kádàrá wípé polygamous home náà máa end up sí. Kì í ṣorí burúkú, kò kì í ṣẹ̀ṣẹ̀, kò kì í ṣe wàhálà. Tó o bá ti mọ̀ wípé agbára ẹ gbé, torí wípé o ní liver dáadáa bọ̀, tó o bá wá wà nílé olórogún náà rèé, wàá máa sáré kàbàkàbà o, wàá máa ti orí òkè kan bọ́ sí orí òkè kejì ni, torí wípé tó o bá bá àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, tó o bá bá wọn da ẹrù pọ̀, ilé ayé á fẹ́ súyàn. Tí ìwọ bá sọ wípé o ò lè fẹ́ ẹni tó ti níyàwó sílé, tó bá wá fẹ́ yàwó lé ẹ, kí ló fẹ́ ṣe? Kò sí nǹkan tó fẹ́ ṣe. Bí oníkálukú wa, bí Ọlọ́run ṣe tò ìrìn àjò wa, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A rí èèyàn tó fẹ́ oníyàwó kan tó jẹ́ pé òun àtọkọ ẹnìkan ní marriage yẹn ò dẹ̀ last. Ó lè lọ fẹ́ ẹni tó níyàwó kí marriage yẹn kó last. It depends on your own maturity. Tó o bá ti wà mature, maturity tí mo mean is not by age. No, I'm not talking about age here. Èèyàn lè dàgbà kó tó Mẹtúsẹ́là, kí ọpọlọ ẹ̀ kó má ju ọpọlọ aáyán lọ. So if you are not mature in mind, don't go to a polygamous home, because tó o bá lọ síbẹ̀, àwọn ọmọ tó o bá nílé, wọ́n máa fẹ́ bá ìyá wọn, wọ́n á fẹ́ bá ìyá wọn jowú, wọ́n á fẹ́ bá ìyá wọn ṣorogún. Ìwọ tó bá dẹ̀ ti wá mature, ò ní jẹ́ kó ká ẹ lára. Ìyàwó tó bá ń lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá òun àtọkọ gan, bóyá wọn kì í ṣe wọléwọ̀de, ó lè jẹ́ àsìkò tó bá wá dé sí lá máa ṣe pẹ́pẹ́ fúrú fún ọkùnrin yẹn. Ilé olórogún, oníkálukú la fẹ́ ṣe kí ni, á máa ṣe pẹ́pẹ́ fúrú fún ọkọ. Ṣùgbọ́n ọkùnrin náà tó bá ti wá mọ ara ẹ̀ as a polygamous man, you have to be fair, you have to be open. O ò gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu A kó sọ fún B. Àṣírí B kò gbọ́dọ̀ ta sí A létí. Nǹkan tí ìyàwó number one bá sọ fún ẹ, o ò gbọ́dọ̀ bá ìyàwó number two sọ. Eléyìí tí number two bá sọ fún ẹ, o ò gbọ́dọ̀ bá number three sọ. Àwọn kùdìẹ̀kudiẹ tó wà láyé ìyáálé tó fi decide láti fẹ́ ìkejì, má bá ìyàwó discuss ẹ̀, because àwa obìnrin, tí ìjà bá ti dé, àṣírí tọkọ bá ti sọ fún ẹ nípa ìyáálé yẹn, wàá fẹ́ ṣe kí ni, wàá fẹ́ fi bú u, nítorí wípé kí ni, o fẹ́ score point, o fẹ́ jẹ́ kí ìyáálé yẹn, o fẹ́ jẹ́ kó mọ̀ pé right hand man ọkọ ni ẹ́, o ti mọ gbogbo àṣírí tó wà láàrin wọn. Tó bá dẹ̀ ti lè ṣe yẹn, o ti tiná bọ ogun ayé ara ẹ nìyẹn. Ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀. Mi ò fẹ́ title show yìí, mi ì fẹ́ title ẹ̀ ní Ọọ̀ni of Ifẹ̀ tàbí àwọn ìyàwó. No, mi ò chase clout. I'm not trying to chase clout. That's the reason why tí mi ṣe title ẹ̀ ní Ọọ̀ni of Ifẹ̀, tí mo ṣe pè ní Polygamous Home: Advantages and Disadvantages. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin Ọ̀nìrìṣà. Kábíyèsí o, torí wípé arọ́bafín lọ́ba máa ń pa. Èmi ò rọ́ba fín o, ọba má pa mí, nítorí wípé ìdílé ọba lèmi náà ti jáde. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ wọn, Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì ọmọ Gíẹ̀sì. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace yẹn. Tó bá jẹ́ èmi àti ẹ̀yin náà ni, a máa wu àwọn ìwà kan táwọn ìyàwó yẹn ń wù lọ́wọ́lọ́wọ́. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ò ṣe? Ẹni tó ti wà láàfin tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ń pè ní olórí, tẹ́ wá dìde, tẹ́ wá gbé ẹlòmíì wọlé, tẹ́ wá ṣe right, tẹ́ ṣe right fún ẹni tó ṣẹ̀ wọlé. Ẹni tó ti wà láàfin tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn èèyàn ti fojú sí lára, ẹ̀ ṣe right fún wọn. Àná tó wá di nǹkan kan mú, my darling brother Adesina Rabiu Bobby tèmi nìkan tó gbáskì, ẹ tún ti wá ṣe nìyẹn.
Ṣé ẹ mọ̀ wípé àwọn obìnrin yìí, wọ́n ti mọ́ra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Bóyá time tó bá lọ sí ààfin láti lọ wo kábíyèsí tàbí láti lọ ṣe nǹkan kan tàbí ìkejì, wọ́n ti níra wọn sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, but wọn ò tí ì mọ opportunity tí wọ́n lè fi bára wọn jà, kò tí ì yọjú. Kí ló wà nù pé a park mọ́tò, a park mọ́tò, à ń jà lé parking space, àwa ń gba royal slap? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìwọ tó o bá ti mọ̀ wípé alára gbígbóná ni ẹsẹ̀, don't go to a polygamous home. You must give respect to who honour is due. Ẹni tí ọkọ bá dẹ̀ fi ṣe ààyò nílé olórogún, wọ́n máa ń fara gbọ́ta ni o. Ẹ má jẹ́ ká gbàgbé, tí ọkùnrin tó bá lọ sílé olórogún, tí ọkọ wá yàn ẹ́ láàyò, wàá múra sí ìrìn àjò ẹsẹ̀, nítorí wípé ogun tí wàá jà kò ní jẹ́ kékeré. Tí àwọn ìyàwó yẹn bá dẹ̀ ti ń lọ bíi mẹ́rin márùn-ún, wọ́n máa máa pí ara wọn. My sister Rita Iná, you are welcome. Wọ́n á máa ṣe kí ni? Wọ́n á máa pí ara wọn. Eléyìí amẹ́lẹ̀, tọ̀hún amẹ́lẹ̀, wọ́n wá form caucus. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ̀mí ọkùnrin yẹn gan ò lè gùn, ẹ̀mí ẹ̀ ò lè gùn. Ẹ jẹ́ ká tiẹ̀ gbé pé bóyá wọ́n fẹ́ máa sáré oògùn, ẹ jẹ́ ká gbé pé wọ́n fẹ́ máa sáré oògùn káàkiri láàrin ara wọn o, but ọkùnrin tó bá ti fẹ́ ìyàwó, okay, they are not fighting, okay, a ti gbọ́ pé they are not fighting, but whether they are fighting or they are not fighting, a mọ̀ wípé inú wọn ò dùn síra wọn. That is the fact. Ẹ má jẹ́ á tanra wa, they are not happy with one another. So ẹ jẹ́ kí n continue pẹ̀lú ilé olórogún tèmi ń sọ. Ọkùnrin tó kó ìyàwó tó pọ̀ jọ sínú ilé, ọkùnrin tó kó ìyàwó tó pọ̀ jọ sínú ilé, tó o bá ti ń lọ lé báyìí, ìrònú máa ti kọ́kọ́ gba ọkàn obìnrin yẹn, àmì ọkàn ọkọ yẹn, because kò mọ nǹkan tó máa dé bá, kò mọ̀ bóyá wọ́n ń fọ́ra wọn lórí lọ́wọ́ ni o tàbí wọ́n ń jára wọn jẹ. Ìyẹn gan, àìbalẹ̀ ọkàn yẹn gan, ó ti kọ́kọ́ wà fún ọkùnrin tó bá ti lè tọwọ́ bọ polygamy. And in those days, àwọn bàbá wa tẹ́rí tí wọ́n ń kó ìyàwó jọ yẹn, ìyàwó táwọn ń fẹ́, wọ́n ń fi wọ́n sọ̀rọ̀ ni, nítorí wípé iṣẹ́ tó ń ṣe, are you getting me? Iṣẹ́ tí wọ́n ń ṣe, òun ni wọ́n ń lo àwọn obìnrin yẹn fún. Usikaye Tóyìn, my darling sister, you are welcome. Wọ́n ń lo àwọn obìnrin yẹn fún iṣẹ́ ni, kì í ṣe wípé bóyá ó wù wọ́n bẹ́ẹ̀. Let me use my own father as an example. I am from a polygamous home. Ilé olórogún ni mo ti jáde. I know what I'm talking about. My own mother, she is the first wife. Ìyá mi nìyálé, but bó ṣe jẹ́ ìyálé tó, I can tell you categorically wípé as at the time my mother died, at least mo ti lé ní 2018, 2018 to now, 2018, ah no, yeah, 2018, 19, 20, 21, 22. My mother died 4 years ago. 4 years ago yẹn, ẹ bá mi yọ, ẹ yọ 52 kúrò nínú 4 years ago, kẹ́ wo èjì tí mo wà ń gbà yẹn. Láti ìgbà tí wọ́n ti bí mi tí mo ti gbọ́njú, màámi àti ìyàwó tí bàbá mi fẹ́, mi tiẹ̀ mọye wọn. Ẹ jẹ́ kí n wà frank fún yín, mi ì lè sọ pé iye báyìí ni ìyàwó tí bàbá mi fẹ́. Bàbá mi fẹ́ ìyàwó débi wípé when I was in the north, nígbà tí mo wà ní ilẹ̀ Haúsá, mo lọ ṣe WAEC. Ibi tí mo ti lọ ṣe WAEC yẹn, I saw a lady. Ó dàbí wípé ìbejì ni èmi àti lady yẹn níbi tá a jọra wa dé. A ti jọra wa jù. In fact, tó bá jẹ́ wípé a wà lójú kan náà ni, mo lè sọ wípé Táyé àti Kẹ́hìndé ni wá níbi tá a jọra dé. She was looking at me, I was looking at her. Nígbà tí mo délé, bóyá ẹ̀gbọ́n mi tí mo béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ẹ̀, bóyá wọ́n ń wò mí lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀, Mo pe àǹtí mi, mo ní àǹtí, mo ní mo máa rí ẹnìkan lénìí. Mo ní ẹni yẹn máa jọ mí gan o. Mo ní wọ́n dẹ̀ sọ pé méjì méjì lọ́lọ́run dálé ayé. Àǹtí wa ní báwo ló ṣe rí? Mo wá describe ẹ̀, wọ́n wá rẹ́rìn-ín. Wọ́n ní ọmọ bàbá wa ni, wọ́n lọ́mọ bàbá mi ni. Mo ní, "For real?" Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní màmá lady yẹn, wọ́n ní nígbà tí wọ́n ní méjì ni wọ́n bí fún bàbá wa, but nígbà tó di wípé màmá yẹn ó lọ ṣàṣìṣe, ó lọ fẹ́ èèyàn, ẹni tó wá lọ fẹ́ ó wá jẹ́ babaláwo. Bàbá mi dẹ̀ ní anything tó bá ti ní ṣe pẹ̀lú oògùn dúdú, my father don't get wọn, kì í ṣoògùn nílé wa. Wọ́n ní bí màmá bí bàbá ṣe ṣe kí ni, bàbá bá kọ obìnrin yẹn náà, bá sọ pé definitely àwọn ọmọ yẹn gan, àwọn ò sure bóyá àwọn làwọn ní. But wọ́n ní at a time gbà tí kan nínú wọn tó fẹ́ ṣe freedom, wọ́n ṣe gbogbo ẹ̀tọ́ tí bàbá yẹ kó ṣe fọ́mọ. Where am I going? Bàbá mi ó fẹ́ èèyàn tó ń ta gold, bàbá mi fẹ́ èèyàn tó ń taṣọ. Oríṣiríṣi obìnrin ni bàbá mi fẹ́. I'm telling you, bàbá tó bí mi ni mò ń sọ yìí o. He has different wives. Ṣé wá rí gbogbo àwọn ìyàwó yẹn, méjì ló wá wà nínú ilé, my mother and my stepmother. Ṣé wá rí stepmother mi, mi ì rí àwọn àti màámi àti stepmother, mi ì rí wọn kán jọ jòkó pọ̀, kínú wọn dẹ̀ dùn, kán dẹ̀ máa jọ ṣe bíi ìyálé síyàwó, kán kóra wọn mọ́ra títí tí mo fi gbọ́njú. Wàhálà kan ọjọ́ kan, wàhálà kan ọjọ́ kan ni. And my own father, majority àwa tá tó jẹ́ pé side màmá tèmi ni a jọ wà, he didn't train us. Bàbá mi máa ń sọ pé màmá mi lówó lọ́wọ́, wọn á nítorí ẹ̀ làwọn ò ṣe sújà wọn. But ẹ jẹ́ ká gbé gbogbo yẹn sílẹ̀. Where am I going? Ìwọ tó bá ti lọ sílé olórogún, you must have money. O gbọ́dọ̀ lówó tiẹ̀ lọ́wọ́, torí tí ọkọ bá máa da ọmọ lù ẹ́ láyà, you will be able to pick it up from there. Tó o bá lówó lọ́wọ́, ó wá ò ní ayé àwọn ọmọ yẹn á ṣá málámálá ni. Future àwọn ọmọ yẹn, àfi tí Ọlọ́run bá sọ pé yes, òun fẹ́ mú wọn débi tóun bá fẹ́ mú wọn dé. That's why àwa obìnrin, we need to be very careful. Ẹ̀yin ọkùnrin náà, ẹ wà very careful. Be open. My darling brother Yomi Olúọmọ Ambassador, ẹ káàbọ̀. Ọkùnrin tó bá ti lè ní ju ìyàwó kan lọ, you have to be fair. Tó bá fẹ́ nísinmi, tó o dẹ̀ fẹ́ kí ọjọ́ alẹ́ ẹ̀ kó dáa, o gbọ́dọ̀ wà fair láàrin àwọn ìyàwó yẹn. Má jẹ́ ọkùnrin tó máa gbọ́ tẹnu A tó máa sọ fún B. Má gbọ́ ti ẹnu B kó o sọ fún C. Tó o bá ti ń ṣe é, o ti ń pe ogun sílẹ̀ nìyẹn. Ọjọ́ alẹ́ àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn dẹ̀ máa ń ráre, because tó bá yá, irú ilé bẹ́ẹ̀ máa ń padà dahoro ni, kò ní sí ẹnìkankan tó máa padà wà ń bẹ̀. And if care is not taken, àárín àwọn ọmọ tó bá ń bí gan, ogun ni wọ́n tún bí sílẹ̀. Bí àwọn ìyá wọn ṣe ń ṣe unhealthy rivalry, bẹ́ẹ̀ làwọn ọmọ náà wọ́n máa máa ṣe unhealthy rivalry. Wọn ò ní lè ranra wọn lọ́wọ́. Ìbànújẹ́ ló dẹ̀ máa ń jẹ́ ìbànújẹ́ ọjọ́ alẹ́. Gbogbo ọkùnrin tó bá rò wípé òun fi ìyàwó sọ̀rọ̀, òun kó obìnrin jọ, òun kó obìnrin jọ, wait until the end of your life. Ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́ nìkan lọ́jọ́ alẹ́ ló máa ń ní ìtumọ̀. At a point in time, my father said it wípé àwọn regret wípé àwọn ní ìyàwó tó pọ̀, but by then ọjọ́ alẹ́ ti dé. But we thank God wípé ọjọ́ alẹ́ wọn ò ṣe rádaràda. Is the later of his life, it was a very glorious day. It was a glorious and marvelous day, because at a point, àwa ọmọ a ní láti ṣe kí ni, a ní láti pera wa pọ̀, ká jẹ́ ká mọ̀ wípé ṣọ́ra àwọn bàbá àtìyá yìí, ọjọ́ alẹ́ wọn ti dé. Àwa ni kẹ́ ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. It takes the grace of God, torí pé àwọn ọmọdé rèé, a ti wà nínú Kristi, ló jẹ́ ká lè pera wa papọ̀.
But thank God wípé towards the end of their life, orí gbogbo wọn padà pélé, orí gbogbo wọn náà gbòòrò, àti bàbá àti ìyàwó, orí wọn padà ṣe kí ni, ó padà nálé. Wọ́n padà rí wípé kò sí nǹkan kan nínú ayé yìí, wọ́n da gbogbo ẹ̀ sílẹ̀. My mother died. Mummy mi ló kọ́kọ́ kú. She died at the age of 98. A year after, bàbá kú. Wọ́n ń ṣe preparation wípé wọ́n máa ṣe burial bàbá. My stepmother died too, just within the space of time. Gbogbo nǹkan tó rùn ṣe kí ni, ó bá tán lẹ̀. Àwa ọmọ a dẹ̀ ṣera wa lọ́kan, a dẹ̀ wà papọ̀ until today. We relate well, we communicate well, we help one another when the need arise. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí kankan nínú wa, àti ọmọ ọ̀tún àti ọmọ òsì, kò sẹ́lẹ̀ tó ń wojú kó tó jẹun nínú gbogbo wa, to the glory of God. But what I'm trying to say ni wípé àwọn ilé olórogún tí ò kí ń tò gan, ọwọ́ ọkùnrin ló ti máa ń wọ́ wá. Polygamous home tí ò bá sí peace, ọkùnrin tó jẹ́ olórí ilé yẹn gan, òun ni kẹ́ ẹ bá wí. Kí ló dẹ̀ máa ń fà á? Kó o fún A, kó o fún ní ₦5, kó o wá fún B, kó o fún ní ₦20, kó o fún C, kó o má fún C rárá rárá, kó o wò pé C yẹn òun wà òkè, ó dúró tán tiẹ̀, ọmọ olówó ni, ó ní àwọn properties, ó wà òkè. Ṣé ẹ rò pé inú C yẹn máa dùn ni? Inú C ò ní dùn, because á wò wípé báwo lọ̀bọ ṣe ṣorí tí ìnàkí ò ṣe. Ẹ wá fẹ́ jáde, ẹ fẹ́ lọ fún function, ó wá wò wípé ẹ torí wípé sí o, ẹ kò stature ẹ ò dáa, stature ẹ ò tí kò jáde síta, ó wá mú eléyìí tó nà tán, ó wá mú jáde. Ó ti ń dá ogun sílẹ̀. Ó ti ń ṣe kí ni? Ó ti ń dá ogun sílẹ̀. Ṣé rí níbi tíyàwó bá tún ti wá pọ̀ dáadáa, ìkan máa wà nù wọn, kò ní sọ̀rọ̀, ìyẹn máa gentle pa. Bẹ́ẹ̀ tẹ́, kò ní dá yín lóhùn, bẹ́ẹ̀ gbóhùn, kò ní dá yín lóhùn. Ṣe rí àwọn tó wá máa ń dákẹ́ yẹn, àwọn gan lógun, àwọn ló máa ń tiná bọ nínú ilé. Àwọn lẹ máa máa kọ́ gbogbo ọ̀rọ̀ tọ̀. But at the end of the day, if care is not taken, wàhálà máa wà fún ọkùnrin yẹn. Ọjọ́ alẹ́ ọkùnrin yẹn, ó máa ń ṣe kí ni? Ó máa ń di bálabàla, because tó bá yá, tí ìyá eléyìí tó bá bínú, tó kẹ́rù jáde, á kó àwọn ọmọ ẹ̀ dání. Ìyá mi náà á kó àwọn ọmọ ẹ̀ jáde, òun náà lọ dá dúró. Bóyá eléyìí tó bá wá kù, ó lè jẹ́ eléyìí tí ò ní nǹkan kan nínú wọn, òun ló máa padà forí fá ìyà yẹn. Tọ́jú alẹ́ bá wá dé, eléyìí tí ò ní nǹkan kan, ṣe mọ̀ pé bàbá ò ní lè ṣiṣẹ́ mọ́, kò sí nǹkan kan mọ́, bóyá wọ́n tiẹ̀ ti bayé property gan jẹ́. Ìyá wá dé, á wá di pé ọkùnrin yẹn á wá máa regret gbogbo ìgbé ayé tó gbé. Ayé àwọn ọmọ wọn á tún ṣe kí ni? Wọn á tún fi tàfàlà. Àìmọye ilé olórogún tán ti pa ọmọ ara wọn, tán ti ṣayé ọmọ ara wọn báṣubàṣu. Àgàgà tán bá rí wípé bóyá ọmọ ìyàwó kékeré ló gbé rí, àwọn tó wà nílé wọn á wò wípé ẹ̀ ẹ̀ sọ ọmọ tiẹ̀ ló fẹ́ yọrí, wọ́n á wá rán ní ìrìn àjò tí ò fẹ́. Ṣe rí advantages tèmi kàn rí tó wà ní polygamous home ni wípé, bó ṣe ń sọ o, tòmí o, èmi ò rí bí advantage, but wọ́n sì máa ń sọ pé advantage náà ni. Òun ni wípé ọkùnrin yẹn á ṣe kí ni? Á gbowó lọ́wọ́ A, á gbà lọ́wọ́ B, á rí ọmọ tó pọ̀, á rí wọn fi sọ̀rọ̀, á rí àwọn ìyàwó yẹn, á rí wọn fi sọ̀rọ̀. Àgàgà tó bá tiẹ̀ wá jẹ́ pé gbogbo wọn ló wá lówó, wọn á máa dá owó jọ fún wọn, á máa fowó ṣe competition fún. Ọbẹ̀ wọn, oríṣiríṣi cooler ni. Tẹ́lẹ̀ bá gbé cooler oúnjẹ tí cooler ẹ̀ round wá, eléyà gbé eléyìí tí shape cooler tiẹ̀ tó jẹ́ triangle, tẹlòmíì á gbé square. Gbogbo wọn á máa ṣe competition láti please ọkùnrin. Àsìkò tóbìnrin bá ń ṣe competition yẹn, inú ọkùnrin máa ń dùn, wọ́n á máa fẹlá, wọ́n á máa wò wípé yes, àwọn láyé yẹ tó yìí. One advantage ni wípé Wọ́n á rí àwọn ọmọ tán máa lò dáadáa. Bọ̀ṣẹ́ wá rí disadvantage ẹ̀, kò kí ń ṣe kékeré. Most àwọn ọkùnrin tó máa ń ní ìyàwó tó pọ̀ yẹn, ẹ lọ ṣe research, wọ́n máa ń ní high blood pressure. Pressure wọn máa ń high, àfi ọkùnrin tó bá jẹ́ pé I don't care, ibi tẹ́ bá lè para yín sí òní kẹ́ para yín sí, tó bá ṣe wù yín ni kẹ́ ṣe ṣayé ara yín. So what I'm trying to say ni wípé ẹ̀yin obìnrin, àwa obìnrin tá a bá ti mọ̀ wípé alára gbígbóná ni wá, tára wa máa ń gbóná fàìfàìfàì, ẹ má lọ sílé olórogún, because ojú ẹ máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́, etí ẹ máa gbọ́gbọ́kúgbọ́. Àwọn ọmọ ẹ gan, orogún mi gan máa pe ọmọ tán bá ń lé, á pè wọ́n lọ́mọ àlè. Ẹ tí gbọ́ rí níbi tí ìyàwó tán fẹ́ lé ìyáálé tó máa máa pe ọmọ ìyáálé lọ́mọ àlè? Kò dẹ̀ déédéé pé lọ́mọ àlè, bóyá bàbá yẹn, bóyá ó ń bá ìyá yẹn jà, á kàn wá sọ fún wọn wípé á fi bú ìyá yẹn. Ó lè sọ pé Ọlọ́run ló mọ bí tí o ti rí àwọn ọmọ àlè tó kó wá gan, bóyá torí pé àwọn ọmọ yẹn ń side ìyá wọn. Bàbá bú ìyá wípé ọmọ àlè ló bí. Ìyàwó tó ṣẹ̀ wọlé á wá pick ẹ̀ up, á wá máa fi kọrin, á wá máa sọ wípé ọmọ àlè lọmọ tíyàlé ń bí. Ẹ ti gbọ́ rí kí ìyàwó tó ń bọ̀ láti ta tí wọ́n ṣẹ̀ fẹ́, torí pé òun ló jẹ́ àyò, kó máa pe ọmọ ìyàwó ní ọmọ àlè? Àwọn ọmọ tí wọ́n bí lójú ẹ̀ o, ojú ẹ̀ kọ́ ni wọ́n ṣe bí, kò mọ̀gbà tí wọ́n jọ sun oorun wọn, á dẹ̀ pè wọ́n lọ́mọ àlè. Ibi tógun ti máa ń dé díẹ̀díẹ̀ nìyẹn. So what am I trying to say? Ẹni tó bá tún lọ sílé olórogún, ìkan máa wà nínú àwọn ìyàwó yẹn tó máa mọ pẹ́pẹ́ fúrú ṣe gan. Ó lè máa gbé fọ́tò ọkọ wọn, kó máa gbé sórí social media, kó máa gbé sórí social media, á máa pè ní adé mi, ọrùn mi, ẹsẹ̀ mi, ojú mi, imú mi, ẹ gbogbo ara mi, you are the only wardrobe in my kinní kan, you are the only kinní kan in my wardrobe, you are the kinní kan in my kinní kan. Eléyìí tí òun ò mọ, tí ò mọ gbogbo pẹ́pẹ́ pẹ́pẹ́ fúrú yẹn ṣe, inú máa bí, a máa wò wípé ṣé ìwọ nìkan ló lọ́kọ ni? Kí ló dé tó jẹ́ pé ìwọ nìkan ló ń gbé sórí Facebook? Ìyẹn á tún dá ogun sílẹ̀. But àwọn ọkùnrin, ẹ lọ wà very careful. Àìmọye ọkùnrin ni wọ́n ti ju oògùn èkúté sínú oúnjẹ fún wọn. My darling sister Kudirat Akínọlá Ganiyu, you are welcome, ma. Àìmọye ọkùnrin ni wọ́n ti po oògùn èkúté mọ́ oúnjẹ fún wọn tí wọ́n ti kú, látàrí pé wọ́n kó ìyàwó tó pọ̀ tí wọ́n kó jọ. Wọn ò wá ní mọbi tí kú ẹ̀ ti wá. Bóyá eléyìí tó bá jẹ́ pépépépépépépé níbẹ̀, wọ́n á wá di ọ̀ràn tí kìí ṣe tiẹ̀, wọ́n á wá dílé lórí. Ó dẹ̀ lè má mọ́wọ́, ó lè má mẹsẹ̀. But these are the things tó máa ń ṣẹlẹ̀ ní polygamous home. Àwọn ọkùnrin gan ló máa ń dá, àwọn gan lọ dáadáa, àwọn gan lọ dáadáa. Ọkùnrin mi lè sọ wípé ìyálé òun kò máa rá mú, but kó o tó fẹ́ ìyàwó lé ìyálé yẹn, ó máa rá mú o. Gbogbo nǹkan tó ń ṣe ló ń tẹ́ ẹ lọ́rùn o, ò ní complain. O wá rí obìnrin míì, obìnrin tó ìyálé yẹn ti wá di ó ti wá di èpo ẹ̀gúsí tí àìjírí. Tó bá rìn síbí, ó lè sọ pé ẹsẹ̀, ó lè sọ pé ó ti ní k-leg, kò dẹ̀ ní k-leg tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Tí ìyàwó tán bá wá fẹ́ le, tí ò bá mature, tí ò bá wà wise, á wá gùn lé ẹṣin ọkùnrin yẹn, á wá máa wu irú ìwà yẹn sí ìyálé tó bá ń lé. Gbogbo ẹni tó bá ń lọ fẹ́ ẹni tó ti marry, ẹ ti rí oko lóko ikún kẹ́ ẹ tó gbin ẹ̀pà sí i. Ẹ má sáré wípé kí ọkọ yín kó má ta sí ẹni tẹ́ ẹ bá ń lé mọ́. Tẹ́ ẹ bá ṣe é, ó máa padà lẹ́yìn. Ó máa ṣe kí ni? Ó máa bu yín lọ́wọ́. Tí ò bá bu yín lọ́wọ́, ó máa affect àwọn ọmọ tẹ́ ẹ bá bí, unless if you go there with open mind.
Ọkàn mímọ́ àti ọwọ́ mímọ́, òun ló máa ń kó èèyàn yọ nílé olórogún. Ilé olórogún again, wàá rí, wàá ṣe bíi pé ò rí, wàá gbọ́, wàá ṣe bíi pé ò gbọ́. Tí ìjà bá dẹ̀ ti wáyé, kí ọkùnrin kó má dá ẹnìkankan lẹ́bi nínú wọn, kó má dá ẹnìkankan lẹ́bi, kó má sọ wípé, "Ẹ ṣó yẹ kí ìwọ náà ṣe bẹ́ẹ̀? Ẹ ìwọ ìyálé, òrí pò ògbó, òrí pò gbọ́n, ṣé kò yẹ kó mọra ẹ ní àgbà?" Eléyìí tó kéré á máa ṣe, á máa họjú mọ́, wàhálà á máa ṣẹlẹ̀. My sister Owó Ẹ̀yà Adéọlá, you are welcome. So please and please, gbogbo àwa tá a bá wà nílé olórogún, kò kí ń ṣe orí burúkú, kò dẹ̀ kí ń ṣe ẹ̀ṣẹ̀, kò dẹ̀ kí ń ṣe ìdààmú, but ẹ má jẹ́ ká sáré wípé bí ilé yẹn ṣe máa dojú dé tàbí tí ọkọ fi máa fèsì ẹ̀yin nìkan, tí ò ní kí à ń pa àwọn ìyàwó tó bá kù mọ́. Tẹ bá ti lè sáré ẹ̀, tẹ bá ti lè sáré ẹ̀, wàhálà ni. Bóyá ọkùnrin níyàwó mẹ́ta nísìn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n dẹ̀ jọ wà, ọkọ wa sọ pé, "No, ìyàwó kékeré, oúnjẹ tí ẹnìkan lòún fẹ́ máa jẹ." Kò possible, kò possible, unless tó bá jẹ́ pé wọ́n ń rotate oúnjẹ láàrin ara wọn, àbí tí ìyáálé yẹn tó bá kàn fi ra ẹ̀ sípò àgbà, tó kàn wò wípé, "Well, kí ló tiẹ̀ tún kù? Jẹ́ kí n máa wòran tèmi, jẹ́ kí n máa wòran, jẹ́ kí n fi wọ́n sílẹ̀." If not, wife number one tó bá ṣe rice, tí wife number two tó ro àmàlà, tí wife number three tó gúnyán, ìwọ tó kó wọn jọ, wàá jẹ mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ ni, tó bá ti fẹ́ wàhálà. Bó jẹ́ kó o bu òkèlè kọ̀ọ̀kan nínú toníkálukú kínú wọn lè yọ ọ́ bọ̀. Tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti dáná oúnjẹ, tó wá sọ pé, "No, ẹ ò jẹ rice, iyán tí ìyàwó kékeré sè ẹ tó gún òun ló fẹ́ jẹ, ó fẹ́ waste oúnjẹ àwọn tó kù," ah, wàá mọ̀ jẹ búlálà tó bá yá o. If care is not taken, ọkùnrin yẹn máa padà jẹ ìgbẹ́ níbi tán máa bá ayé ẹ̀ dé, because kì í ṣe gbogbo obìnrin ló ní ẹ̀mí Ọlọ́run pé whatever whatever tó bá tiẹ̀ ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká fi sílẹ̀ bó ṣe wà, kán gbà wípé kádàrá àlá ò bó ṣe yẹ kó rí náà nìyẹn. So ẹ̀yin ọkùnrin túlétúlé, ẹ̀yin ọkùnrin túlétúlé ni mo máa fi parí ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ máa gbọ́ tẹnu A, tẹ́ ẹ máa sọ fún B. Ẹ̀yin lẹ máa sọ wípé ọmọ ìyálé o, ọmọ ẹ ò jámọ́ nǹkan kan, ẹ ọlọ́pọlọ kíkú ni, ẹ kò mọ nǹkan kan ṣe, ìyálé yín kò lè sọ ₦1 di ₦2. Yes, tó yọ̀ǹda fáwọn ìyàwó tó kù lẹ́yìn. Ẹni tó bá ti dàgbà, àgbà nílé ọkọ dẹ̀ ní kò ń ṣe by age. Àgbà nílé ọkọ, nílé olórogún is not by age. First wife lè jẹ́ 40 years, kọ́kọ́ dẹ̀ lọ ṣe kí ni, kó lọ gbé ọmọ 45 àbí 50 wá. Àwọn Yorùbá máa ń sọ pé kéèyàn gbé ọmọ igbá, kéèyàn gbé ìyá igbá kó gbé lé ọmọ igbá. Ìwọ tó o bá jẹ́ 50 years, o gbọ́dọ̀ ṣe kí ni, wàá máa respect 40 years o, toró o ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó ti níyàwó sílé. Ìwọ tó o jẹ́ 40, 50 years, fi respect tí ó tọ́ sí ọmọ 40 years yẹn. Má wàá délé ọkọ kó wá máa treat ẹ̀ bí àbúrò ẹ tó fi sílẹ̀ sílé yín. Nǹkan tó mú ẹ tó o lè ju èjì ẹ dànù sílé yín, when you get to your husband house, o gbọ́dọ̀ treat ìyáálé tó bá bá nílé, treat ẹ̀ bí sister ẹ, àbí kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ fira yín ṣọ̀kan. Ẹ wo máa yí ẹ, kí lorúkọ, Ṣẹ́gun Ògúngbè. Ṣẹ́gun Ògúngbè, ṣé ẹ mọ̀ wípé he has two wives? Ìyàwó méjì ló ní, if I'm not mistaken, tí mi bá ṣe mistake o. Mo wo interview ìyàwó ẹ̀ eléyìí tó ń ṣe tíátà yẹn, kí lorúkọ lady yìí náà o? Ìyàwó ẹ̀ tó ń ṣe tíátà yẹn, mi rántí mọ́. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ìyáálé tí lady yẹn bá ń lé, tí ò bá ń ṣe onísùúrù, ha, wàhálà máa máa ṣẹlẹ̀, wọ́n máa máa jà o, but kò ní bọ́ síta.
Àwọn èèyàn ò ní mọ differences wọn, kò ní hàn dáadáa because ahọ́n àtẹnu gan jà. So báwo wá ní obìnrin méjì from different home ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ kan tí wọ́n ní máa jà? They will be fighting, of course, but wọ́n ṣe kí ni? Àwọn méjèèjì, wọ́n jọ fi maturity, wọ́n jọ fi gbé e, wọ́n jọ fi gbé e. Ìyálé kò kí ń ṣe oní tíátà, ìyàwó ló ní tíátà, but they still do what? Wọ́n sì cohabit papọ̀. Ọlọ́run dẹ̀ ń bá wọn ṣe kí ni? Ó ń bá wọn tò ilé wọn. Àìmọye ìgbà ló jẹ́ wípé Ṣẹ́gun Ògúngbè àti eléyìí tó ń ṣe tíátà yẹn, wọ́n lè lọ fún holiday, wọ́n á dẹ̀ ṣe kí ni? Wọ́n á kó gbogbo ọmọ wọn, wọ́n á kó lọ. So ọkùnrin, yes, God bless you, Afola, Afolami Toyin, my darling sister, thank you so much. Wùmí Ajíbóyè, yes. Wọ́n rọra ń cohabit láàrin ara wọn. Tí wàhálà bá tiẹ̀ ṣẹlẹ̀, ìkan nínú wọn máa jẹ́ onísùúrù dẹ̀. Tí ọkọ ò bá dẹ̀ ti gbèsè kankan ní ẹ̀yìn nínú wọn, ìjà wọn ò ní lè last. Tọkọ ò bá ti ṣàbòsí láàrin àwọn méjèèjì, tó bá tiẹ̀ ń jà, ìjà yẹn ò ní pẹ́ because wọ́n ti mọ̀ pé ọkọ wọn ò tolerate nonsense, kò dẹ̀ ṣàbòsí. But kó o fẹ́ mi, adẹ̀jẹ́ méjì, àṣírí tí mo mọ̀ pé àṣírí ayé mi, àjọjà ó fi bú mi, tó dẹ̀ jẹ́ pé ọkọ mi nìkan ló mọ̀ ń pa ẹ̀, ah ah, a máa ja ìjà yẹn tó máa pẹ́, a máa jà tó máa pẹ́, because màá ti mọ̀ wípé definitely ọkọ mi ló sọ àṣírí mi fún ẹ. So ọkùnrin gbọ́dọ̀ wà mature náà, not by age but in mind. Ọkùnrin tó bá ti fẹ́ kó ìyàwó jọ, you must be well mature, kó o mọ bí wàá ṣe handle àwọn ìyàwó yẹn àtàwọn ọmọ wọn. Ẹ gbọ́dọ̀ fi ọmọ kan kẹ́ èkejì. Ẹ má bínú o, àwọn tó ń gé grass láriwo wọn pọ̀ dìde níbí báyìí. Ẹ gbọ́dọ̀ fi ọmọ A kẹ́ fi kẹ́ B. Ṣebí gbogbo wa là ń wo fíìmù, àgàgà tí ìyáálé ò bá tiẹ̀ wá lọ́mọ. Ẹ̀sìn màmá ń pọ̀ o, wàhálà màmá ń pọ̀ o. Àwọn obìnrin kan ò máa lọ́rùn o, àwọn ìyàwó kan ò máa lọ́rùn o. Wọ́n frustrate life ìyálé yẹn débi wípé, ah, àánú Ọlọ́run gá ṣe yín. Wọ́n pè ní oríṣiríṣi orúkọ tí tó jẹ́ wípé á dàbí pé kó lọ bínú kú. Àti ríbi tí obìnrin dìídì fẹ́ ìyàwó wálé fún ọkọ ẹ̀, tó wò ó sùsùn pé torí pé òun ò bímọ. My sister Fọláṣadé Tèmítọ́pẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Táwo pé ìyàwó òun ò bímọ, á dẹ̀ ṣe kí ni? Á ní pé òun fẹ́ lọ fẹ́ ìyàwó fọ́kọ òun. Nígbà tí ìyàwó yẹn bá délé, kí ló máa ṣe? Ẹni tó mú wọlé, ọ̀nà bó ṣe máa jáde fún un ló máa máa wá, ọ̀nà bó ṣe máa tì jáde. Òun ló mú wọlé, òun ló fẹ́ fún ọkọ ẹ̀. Á dẹ̀ fẹ́ ṣe kí ni? Á dẹ̀ fẹ́ bá yí obìnrin yẹn jẹ́. Àti rí bí àwọn orogún bọ́n ṣe ń ba yí ọmọ ara wọn jẹ́, tí wọ́n á sọ wípé, ṣó o sọ pé ọmọ tiẹ̀ ni olú ọmọ ni? Àwa ṣe kí ni? Àwa sọ ayé ẹ̀ di bí ò ṣe dáa. Ẹ̀jọ̀, kí là ń bá ká? Kí ni nǹkan tá à ń bá ká? Ilé ayé yìí, àfọwọ́bà fi sílẹ̀ ni. And one good thing ni wípé wọ́n dẹ̀ tiẹ̀ tún sọ pé kò tiẹ̀ tún wá sí ìgbéyàwó gan lọ́run. So tó o bá torí wípé o wà nílé olórogún, o bá yé èèyàn bíi tiẹ̀ jẹ́, o bá yé ọmọ ọlọ́mọ jẹ́, tàbí o bá yé obìnrin tó o bá nílé jẹ́, ṣé o ti gbàgbé pé o níbìkan tó fẹ́ lọ ni? Ṣé o níbìkan tó fẹ́ lọ? You cannot fight over a man. Obìnrin tó bá ń jà lé orí ọkùnrin, that woman is not wise. Ìwọ obìnrin tó bá ń jà nítorí ọkùnrin, ò wise o, because ọkùnrin tó ń jà fún lè ní, ó lè dọ̀la kó sọ fún ẹ pé òun ò ṣe mọ́. Ibo ló fẹ́ fojú ẹ sí? Ibo ló fẹ́ fojú sí? That is the reason why tí brain ọkùnrin gbọ́dọ̀ máa ṣiṣẹ́. Tó bá fún ìyàwó A, tó fún ní ₦50, má ṣàbòsí. ₦50 náà ni kò fún B, ₦50 náà ni kò fún C. Kì í ṣe wípé kó lọ sí school ọmọ ìyàwó, kó lọ san school fees, kó.
Kó má lọ san tọmọ ìyálé. Ibo ló fẹ́ kí ìyálé ti rówó? Ká tiẹ̀ sọ wípé ìyálé yẹn gan lówó fúnra rẹ̀, it is your right. Nǹkan tó bá ti mú ẹ tó ti ṣe fún ọmọ A, o gbọ́dọ̀ ṣe fún ọmọ B. Most of us tá a ti lé olórogún wá, you will agree with me pé bó ṣe máa ń rí nìyẹn. Àwọn bàbá yẹn, wọ́n á lọ sanwó ọmọ kan, wọn ní sanwó ọmọ kejì. Wọ́n á fowó oúnjẹ lẹ̀ fọ́mọ kan, wọn ní fílẹ̀ fọ́mọ kejì. Ibi tí wàhálà ti máa ń wá gan nìyẹn. Tí ó bá jẹ́ wípé eléyìí tó èmi gan tún lè lọ gbàjẹ́, ó lè lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ burúkú. Wọ́n á wá máa nu ọkùnrin yẹn, wọ́n á máa nù ní oògùn jẹ. A á fún lóògùn, B á fún lóògùn, C á fún lóògùn. Kò wá ní lè ronú fúnra rẹ̀ mọ́. Gbogbo ọpọlọ ẹ̀ á ti ṣe kíni, á ti dojú dé, wọ́n á ti ba yí ẹ̀jẹ̀ yàmàyàmà, wọ́n á kàn máa control ẹ̀ ni. And that's why àwọn polygamous men míì, ẹ̀ rí i pé ọtí náà máa fi ṣayọ̀, wọ́n á máa mutí. Tó bá ti rí i pé lè ti dàrú báyìí, wọ́n ti lọ club nìyẹn, wọ́n á lọ jayé orí wọn. Wọn ò ní mọ bọ́mọ ṣe ń jẹ, wọn ò ní mọ bí àwọn ìyá ṣe ń jẹ. So if you fall in a polygamous home, ṣọ́bàǹtẹ́ kó lè tight your girdle very well. Lọ wá iṣẹ́ gidi tó tó iṣẹ́. Tó bá ti decide wípé ilé olórogún ló ń lọ, lọ wáṣẹ́ ṣe, lọ ṣiṣẹ́. Tó o bá ṣiṣẹ́, ojú ẹ̀ máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Tó bá jẹ́ wípé ọkọ tó fẹ́ is a man tó wà tó máa ń ṣe partiality, tí ò kí ń wà fair, and truly wọn kì í wà fair o. Irú èmi bí mo ṣe wà yìí, honestly, ìyìn lè fẹ́ ọba. Èmi ò lè fẹ́ ọba o. Kán wá sọ wípé bóyá pé márùn-ún, kán wá sọ pé ẹ Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, àbí kán sọ pé ẹ bóyá kán sọ pé ìyàwó kékeré kó ń gbọ́jọ́ 3, kí ìyàwó tó tẹ̀lé kó gbọ́jọ́ kan, kémi náà wá gbọ́jọ́ kan. Ọjọ́ tí ọ̀rọ̀ bá kún mi lọ́kàn tí mo fẹ́ ká jọ discuss, bóyá kò tí ì parí tẹ̀ní ẹ̀ lọ́dọ̀ ìyàwó àkọ́kọ́, màá wá máa dúró nínú ilé kan náà tá a jọ wà, màá wá máa gbọ́ bọ́n ṣe ń jin ẹnìkan mọ́lẹ̀, tó ń pariwo, tó ń fún wọn ní ringing tone. Èmi á wá máa gbá pillow mú, màá wá máa wanky wanky fúnra ara mi lórí kínní. Hey! Kò easy o kéèyàn kọkùnrin bá obìnrin méjì gbé under the same roof. Ọkùnrin, ẹ lọ́kàn o. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ́kàn o. Ẹ strong gan o, I'm telling you. Ah, ọkùnrin míì, wọ́n á sọ pé ẹ àwọn ò lè jẹ rice, àwọn ò lè jẹ ẹ̀wà, káwọn máa jẹ rice ṣáṣàṣà. No, àwọn gbọ́dọ̀ taste ẹ̀wà, kán taste burger, kán ṣe kínní. Ká tiẹ̀ tún wá kí àwọn tó fẹ́ wọn wálé, àwọn tí ò fẹ́ wọn wálé tọkàn bá àwọn tètè ń ta. Kí ni ká ti sọ? Mr. Yomi, mo mọ̀ pé ẹ máa rẹ́rìn-ín, mo mọ̀ pé ẹ máa rẹ́rìn-ín. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tí mò ń sọ láàárọ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ, òótọ́ ọ̀rọ̀ ó ní mò ń sọ. But ẹ̀yin, mo mọ̀ pé ẹ tí ẹ lè fẹ́ yàwó méjì náà ti yín ná. I trust you for that. Mo trust yín, ẹ lè fẹ́ yàwó méjì because mo mọ̀ pé ẹ̀mí yín ó wà very very important sí yín. Ẹ̀mí yín wà very important sí yín. Ọkùnrin tó bá ń pàǹtẹ̀tí ẹ̀mí, àwọn ò tiẹ̀ gbé ní àwọn ò tiẹ̀ gbé nínú kan náà. Mi tiẹ̀ kò yé mi nǹkan tí Fọláṣadé Tèmítọ́pẹ́ type yẹn ò yé mi. Bẹ́ẹ̀ ni Afọlámi Tóyìn, my sister, àfi sùúrù. That is how God create us jàre. Ọlọ́run á bá yín yanjú ẹ̀ o. Ẹ̀yin ọkùnrin, ẹ̀mí yín ò ní bọ́ o, but try to be fair. If you are a man and you have more than one woman, please be sincere, be fair. Thank God pé Quran gan tí àwọn míì tán fi ń torí ẹ̀ tán fi ń kó ìyàwó jọ, wọ́n ní kán ṣe déédéé. But mélòó nínú àwọn ọkùnrin yẹn ló ń ṣe déédéé? Mélòó nínú wọn? Ẹ jẹ́ ká gba call yìí o. Ẹ jẹ́ ká gbé call yìí. Ah, ẹnìkan ń pè mí o. Mo gbọ́dọ̀ gbé call yìí, mo gbọ́dọ̀ gbé call yìí o. Hello, the caller. Hello. Ah.
Mo wà online ni, mo wà online. Ẹ mo wà online, mo ń ṣe show lọ́wọ́, màá pè yín padà.
Ó dá, ó dá, ó dá mà.
Ẹ sorry. Ẹhẹn. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Okay, Sister Shade sọ pé, "I mean, we not live in the same house, but it's not easy." Okay, ẹ tá a bá jọ gbé inú ilé kan náà, tá a bá jọ gbé inú ilé kan náà, ṣe é mọ̀ pé wàhálà gan ló máa jẹ́ fún ọkùnrin yẹn kó máa sá káàkiri, kó máa move from one house to another? Tó bá jẹ májèlé, wọn ò ní mọ ibi tó ti jẹ́, wọn ò ní mọ̀ ṣé ọ̀dọ̀ wife number one ni àbí ọ̀dọ̀ wife number two. Then there is something that is very, very important. Ọkùnrin tó bá ti ní ìyàwó méjì, tó bá níyàwó méjì, ó yẹ kí wọ́n ṣe kí ni? Ó yẹ kí wọ́n jẹ́ kán búra, ó yẹ kán ṣe ìbúra. Ìbúra tó máa ṣe yẹn, ní tìbílẹ̀ ni o, ní tìbílẹ̀ ni kán ṣe fún wọn, kán jẹ́ kán búra wípé ẹnikẹ́ni o tó bá ti gbèrò ibi sí ọmọlàkejì, kó rí báyìí, kó rí báyìí fún ẹni yẹn. Ó tún máa ṣe kí ni? Bóyá káwọn lọ́wọ́ pò á gbin ẹ̀rù sí wọn lọ́kàn, wọn ò ní lè máa sáré ara wọn káàkiri. Tó bá lè jẹ́ kán mú kán ṣe orò fún wọn pé ìwọ o, tó bá ti ṣe ibi sí ọmọ ẹ o, ó máa dà sórí ọmọ ẹ o. Tó bá ti sáré ìyàwó ẹ, tàbí tíyàlé bá ti sáré ìyàwó, tàbí tíyàwó bá ti sáré ìyálé, ó máa dà lé ẹ padà lórí. Tó bá ti lè checkmate wọn in that way, ẹ fìgbẹ́lẹ̀ fàgbépò, Ọlọ́run, ilé yẹn máa tòrò ni. Tó bá ti lè ṣe irú ìbúra yẹn, tó dẹ̀ jẹ́ pé ìbúra gidi o, tí ò ń ṣe lè tán ṣe lórí ahọ́n o, tó jẹ́ pé confam ni pé ìwọ o, tó bá ti, in fact, kó o kàn ro ibi lásán, ó máa dà lé ẹ lórí. Kó o kàn ro ibi ro ọmọ ìyálé ẹ lásán, ó máa dà lé ẹ lórí. I'm telling you, oníkálukú máa ó máa ti ọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ. I used to hear it. Ìyá ọkọ mi ló máa ń sọ̀rọ̀ yẹn nígbà kan. Wọ́n ní tí ìyálé àtìyàwó láyé ìgbà yẹn ni, omi ò mọ̀ bóyá ó sì ń ṣiṣẹ́ ń sìn yìí o. Wọ́n ní tí ìyálé àtìyàwó pé tán bá ti lè bára wọn jà, wọ́n ní wọ́n máa gbé odó fún wọn, empty odó, pé wọ́n á gbé fún wọn. Wọ́n á wá ní kán máa gún odó yẹn, kòròfo odó. Wọ́n ní wọ́n máa sọ pé kán máa gún, pé wọ́n ń ṣe orò fún wọn nìyẹn. Mi ì mọ̀ bóyá irú orò yẹn bóyá ó sì wà láyé ìsìn, tó jẹ́ pé tí ọkọ, tí ìyálé àtìyàwó tán bá ti lè ṣíwọ́ lura wọn, kó jẹ́ wípé orò yẹn máa ṣiṣẹ́ against wọn, ẹ rí i pé wọn ò ní jà mọ́. And mo dẹ̀ wò pé irú kábíyèsí wa ń sìn tí ìyàwó ti pọ̀ fún wọn, kò sí nǹkan tó burú. Ọba kò yẹ kó bá níyàwó kan. To be sincere, kò yẹ kí ọba kó níyàwó kan, so that eléyìí tó bá sọ pé orí ìwọ̀n ò nálé, tó kó ẹrù ẹ̀ jáde, tó fi palace sílẹ̀, ìyàwó mi àtúwà ń bẹ̀. Sister Folami sọ pé, "Ever since I left him, he did not care for my child and he's paying his son's school fees, and he went to marry other lady again. Now it's only me that is taking care of my daughter." Ṣé ẹ rí báyẹn? Nǹkan tó máa ń padà ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá sọ fún mi, ẹ̀yin tẹ́ ẹ wá ń dá san owó school fees, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ó ń san owó school fees ọmọ mi, ṣé inú yín lè yọ sírú obìnrin yẹn, àìsírú ọkùnrin yẹn? Ṣé inú yín ṣó lè dùn sírú ọkùnrin yẹn? Àná, ẹ má jẹ́ ká tanra wa. Bible sọ wípé ọkùnrin tí ò bá ti lè take care ilé ẹ̀, tí ò bá ti lè tọ́jú family ẹ̀, ó sọ wípé aláìgbàgbọ́ ó ló sàn ju ẹni yẹn lọ. Tó léyìí tó túmọ̀ sí wípé Ọlọ́run tó dá wa gan, ó mọ̀ wípé ọkùnrin gbọ́dọ̀ take care ilé ẹ̀, and that is the reason why anything tí ìbáwù kó ṣẹlẹ̀ láàrin ìyá àti bàbá, you must take care of your children. You the bàbá, you must look for how those children will eat. Ìwọ àti ìyá lẹ jọ ń jà, kìí ṣe ìwọ àtọmọ. So kábíyèsí wa, wọn ò tí ì ṣe nǹkan tó burú jù. Wọ́n ti ń fẹ́ yàwó bó ṣe wù wọ́n ni. Family, ọ̀rọ̀ ayé ara wọn nìyẹn, kò sí nǹkan tó kan anybody. And I pray for him not to regret his action and he will suffer. Bó ṣe wà ṣe rí báyẹn, because inú Sister Fọlámi Tóyìn, She's not happy with the man. Bí wọ́n ṣe pé èpè máa ṣẹ́ra ẹ̀. Ọkùnrin tí ò bá ti tọ́jú ọmọ, tí obìnrin yẹn àtàwọn ọmọ yẹn tán bá ṣépè, èpè máa ṣẹ́ra ẹ̀, èpè máa ṣẹ́ra ẹ̀. Tó bá wáyá tí obìnrin yẹn tóun nìkan tó gbé ọmọ, tó gbọ́ ọmọ dókè lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìríjẹ, ẹ̀ wá máa sọ wípé àwọn ọmọ yẹn ò rántí bàbá wọn. Ṣé bàbá wọn rántí wọn ni? Bible gan sọ wípé àgbẹ̀ tó roko ó ló tọ́ fún èrè. Nǹkan téèyàn bá gbìn, òun ló máa ká. Ọlọ́run tá à ń sìn gan, ó mọ importance sowing and reaping. Ìwọ tó o bá ti sow wípé o ò fẹ́ kí ọmọ, o ò fẹ́ tọ́ ọmọ, kò yẹ kó o jẹun ọmọ. Yes, ẹni tí ò bá ti tọ́ ọmọ kò yẹ kó jẹ oúnjẹ ọmọ. Ẹni tó bá tọ́ ọmọ ló máa ń jẹ oúnjẹ ọmọ. I heard of somebody tó jẹ́ wípé ní US yìí, stepfather ẹ̀ ló gbé wọ ìlú òyìnbó. Kò gbé bàbá ẹ̀ wọ ìlú òyìnbó nítorí wípé bàbá ẹ̀ kò rí bàbá ẹ̀ bíi bàbá lásìkò tí ìyà ń jẹ wọ́n. Stepfather ló dúró gẹ́gẹ́ bí bàbá fún, tó ṣe bàbá fún. Wọ́n dẹ̀ sọ wípé agbọ́mọjó lọmọ ń mojú. Ẹ má jẹ́ káwa Yorùbá, tó bá jẹ́ wípé àwọn ọkùnrin ti mọ̀, tá à ń jẹ́ kán mọ̀ wípé ẹni tí ò bá ti tọ́mọ kò ní jẹun ọmọ, Ọlọ́run, kò sí ọkùnrin tí ò ní fẹ́ tọ́mọ. But torí pé àwa obìnrin, a máa ń wò wípé, well, mi ní fẹ́ kọ́ àwọn ọmọ yìí sí bàbá yìí, àti ẹ̀ nílò láti kọ́ ọmọ sí bàbá. Ẹ jẹ́ káwọn ọmọ decide fúnra wọn. Ọmọ tó bá decide láti ṣe fún bàbá wọn, don't stop. Eléyìí tó bá dẹ̀ sọ pé òun ò ṣe, wọ́n ti dàgbà. But ẹni tí ò bá ti tọ́ ọmọ kò yẹ kó jẹ ń jẹ ọmọ. I'm telling you, bó ṣe yẹ kó rí nìyẹn. But torí wípé àwọn ọkùnrin mọ̀ wípé kò sí bó ṣe jẹ́, ọmọ yẹn máa pàpà rántí àwọn ni, wọ́n á wá sọ fún yín wípé ìgbà tọ́mọ bá ti dàgbà, á mọ bàbá ẹ̀. Thank you so much, my darling sister Becky Inolego. Wọ́n á wá sọ wípé ibi tí àwọn ọkùnrin tó máa ń dúró sí nìyẹn. Sister Fọlámi sọ pé, "Even I will never allow him around my daughter. He must regret it." Ṣe rí wípé wọ́n ti push àǹtí yìí, wọ́n ti push wọn to the wall, and she has every right. Bẹ́ẹ̀ ni òǹbí ni òtó òun wo ni. Níbo ni bàbá yẹn wà tó lọ náwó fún àwọn ọmọ míì, tó neglect àwọn ọmọ yẹn? Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé, ṣe rí àwọn ọmọ tí ọkùnrin ò bá tọ́, àwọn ọmọ yẹn ló máa ń yàn tán máa yanjú. Àwọn ọmọ tó bá wá run gbogbo ayé wọn lé lórí, wọn kì í padà jẹ́ èèyàn. I'm telling you, ọmọ tí ọkùnrin bá run owó lé lórí, tó fi spite obìnrin tó bímọ míì fún, àwọn ọmọ yẹn ò kì í yàn. Ọlọ́run ló mọ bó ṣe máa ń ṣe é. Until tá a bá tó dúró lórí wípé ẹni tí, even kó jẹ́ obìnrin ló bá neglect ọmọ, kó jẹ́ obìnrin gangan ló neglect ọmọ, kò tọ́ kó jẹ oúnjẹ ọmọ yẹn, because tó bá jẹ́ wípé àwọn ọmọ yẹn ti fò ṣánlẹ̀ tán, ti kú ni, ọmọ wo ló fẹ́ wá fún lóúnjẹ? Ọmọ wo ló tún fẹ́ wá fún lóúnjẹ? Until tí àwọn ọkùnrin bá tó mọ̀ wípé òbí tí ò bá tọ́mọ kò yẹ kó jẹ oúnjẹ ọmọ, honestly, ìgbà yẹn náà tó máa dìde sí ojúṣe ọmọ wọn. Torí wípé èmi ò mọ ẹ̀ṣẹ̀
Òbí tí ò bá tọ́mọ.
Mi ò mọ ẹ̀ṣẹ̀ tí obìnrin lè ṣe ọkùnrin tí wàá wá torí ẹ̀ tí wàá sọ pé ò ní take care ọmọ yẹn mọ́. Mi ì mọ ẹ̀ṣẹ̀ yẹn o. Even kó o ká obìnrin mọ́ ọkùnrin míì, obìnrin ló ká mọ́ ọkùnrin, kì í ṣàwọn ọmọ yẹn ni wọ́n dìyà wọn lẹ́sẹ̀ mú pé kí ọkùnrin míì wá máa bá wọn lò pọ̀. So you must take care of your children. It takes a very responsible man and a man that has the fear of God kó wò wípé lóòótọ́, èmi àti ìyàwó mi yìí o, à sí papọ̀ mọ́, nǹkan kan ò dẹ̀ lè pa wá pọ̀ mọ́, but àwọn ọmọ yìí, mo máa tọ́ wọn. I have some men tó jẹ́ wípé àwọn àtìyàwó wọn, kò sí nǹkan tó pa wọ́n pọ̀ mọ́, but wọ́n ń run life wọn lé àwọn ọmọ yẹn lórí. Wọn ò dẹ̀ fẹ́ ìyá wọn mọ́, but they are playing their part. Wọ́n take care ọmọ yẹn bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Obìnrin tó bá abandon ọmọ fún ọkọ, tí ọkùnrin yẹn wá tọ́ ọmọ yẹn tán, kò yẹ kó jẹun ọmọ.
Tó wò wípé òun abandon àwọn ọmọ, ó lọ fẹ́ ọkọ níbòmíì, ayé àwọn ọmọ wa dá, ó wá fẹ́ padà, kò sáyè, kò sáyè, because ká ní ọkùnrin yẹn náà ti dà àwọn ọmọ yẹn nù ni, àwọn ọmọ yẹn ò níyàn kan yanjú débi pé wọ́n fẹ́ máa fún ìyá yẹn lóúnjẹ jẹ. Ẹni tó bá tọ́ ọmọ ló lẹ́tọ̀ọ́ láti jẹ́ńjẹ ọmọ. Tí èèyàn ò bá dẹ̀ tọ́mọ, tọ́mọ yẹn gan bá ń ṣe fún ẹ, ègún ni ọkùnrin bẹ́ẹ̀ ń jẹ, ègún ló ń jẹ. My sister Adeniyi Adefọláṣayọ̀, you are welcome. Ọkùnrin tí ò bá tọ́ ọmọ, tó ń dúró pé kò ń jẹ́ ń jẹ ọmọ yẹn, olè, ọlọ́ṣà, ìgárá ni. Obìnrin tí ò bá tọ́ ọmọ, tó da ọmọ lu ọkùnrin láyà, tó ń dúró di àsìkò táwọn ọmọ yẹn máa tán máa wà òkè, tó fẹ́ wá jẹ́ńjẹ wọn, olè, ọ̀lẹ àtìgárá, ọlọ́ṣà ni. Kò yẹ kírú àwọn ọmọ bẹ́ẹ̀, kò yẹ kán tiẹ̀ ṣíjú wo irú ìyá yẹn, kò dẹ̀ yẹ kán ṣíjú wo irú bàbá yẹn. I'm telling you, ó ní case àwọn ìbejì tí wọ́n discuss kọjá, torí wípé bàbá tiwọn ó ní impact nínú ayé wọn based on nǹkan tí bàbá yẹn sọ àtàwọn pictures tó kó wá. But ọkùnrin tó kàn wò sùsùsùn, tó da ọmọ lu ọkùnrin láyà, you don't care. Obìnrin yẹn ìbá lọ kú, ìbá lọ ṣaṣẹ́wó, ìbá lọ gbàrú, you don't care. Ó dẹ̀ wá ń bì kan lábẹ́ ọkùnrin kan, lábẹ́ obìnrin míì, ó dẹ̀ ń ṣe ojúṣe ẹ fún obìnrin míì yẹn. Ah ah, no, that is wickedness. Wickedness nìyẹn. So guys, ẹ má jẹ́ ká gbára wa lásìkò mọ́. A ti sọ a lot lórí polygamy. Kókó ibẹ̀ náà ni wípé if you are going into a polygamous home, ṣán ṣòkòtò ẹ kó le. Má lọ máa ṣoògùn láti fi rójú rere ọkùnrin. Àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ẹ̀. And women, ẹ má jẹ́ ká gbàgbé, the way tó bá ṣe treat ọkọ tó fẹ́, bẹ́ẹ̀ náà ṣe máa treat ọmọ ẹ̀. Ìwọ ọkùnrin tó o bá máa treat obìnrin, ẹ má pe ègún wá sórí ọmọ yín. Tí o bá dẹ̀ rí pé ọkùnrin ti níyàwó tẹ́lẹ̀, má jẹ́ kó fì sí ọ̀dọ̀ ẹ jù. Má stop ẹ̀ láti ṣe fún àwọn ọmọ tó kọ́kọ́ bí. Tó bá ní ọmọ níbòmíì, encourage ẹ̀ láti ṣe fún àwọn ọmọ yẹn, káyé ọmọ tolúwẹ̀ náà kó lè dá, kó lè nítumọ̀. Adékùnbí Tósìn ó ní, "Mommy, please, I want to ask a question. If a man establish a business for his wife and the wife is still buying food stuff from that money because the man job is seasonal, hope the man will not be use it because he doesn't appreciate it when I do it." Well, ṣe rí, any business tá a bá ń ṣe, tá a bá ti mú owó oúnjẹ ń bẹ̀, business yẹn gan ò lè last. Business yẹn ò ní pẹ́ tán. But so far tó jẹ́ pé ọkùnrin yẹn náà ló establish business yẹn, there's nothing wrong. Tó bá jẹ́ pé nǹkan wá dagun fún irú ọkùnrin yẹn, you have to give that man the needed support. Business yẹn ò ní pẹ́ tán. Honestly, business yẹn kò lè pẹ́ tó fi máa tán. Even kó jẹ́ pé as a single mother gan, tá a bá ń ṣe business tó jẹ́ pé inú business, inú capital wa la ti ń jẹ, la ti ń mu, business yẹn ò lè gbèrú, kò lè gbèrú, àfi kí Ọlọ́run ọba. Àdúrà mi ni pé Sister Adékànbí Tósìn, Ọlọ́run máa lànà fún daddy yín lágbára Ọlọ́run. Ọlọ́run á dìde ìrànlọ́wọ́, Ọlọ́run á gbé olùrànlọ́wọ́ dìde fún wọn, because kò ń ṣe gbogbo ọkùnrin gan ló tiẹ̀ tún like láti máa dá obìnrin lókòwò. Àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé àwọn ò tiẹ̀ gbàdúrà pé kíyàwó wọn yọ jù wọ́n lọ. Àtúnírú àwọn ọkùnrin yẹn, they don't pray pé káyé obìnrin, káyé ìyàwó wọn dáa. Wọn á ní táyé obìnrin bá ti dáa báyìí, ó máa máa ṣakọ sí wọn ni. Àwọn ò dẹ̀ mọ̀ pé nínú kí ọrùn dẹ ìyàwó lọ́rùn máa dẹ àwọn náà. The same thing táwọn obìnrin míì náà tó máa máa gbógun ti ọkọ wọn, tí wọ́n á sọ pé àwọn ò fẹ́ kọ́kọ àwọn lówó o, torí tó bá ti lówó o, ó máa máa kóbìnrin ni. Ó jẹ́jẹ́ kó kóbìnrin, kó lówó lọ́wọ́, kára lè dẹ̀wọ́ náà. Ìwọ ni kó tọ́, kó bójútó iṣẹ́ ọwọ́ ẹ̀, ìwọ náà ṣiṣẹ́. When you have your job, I'm telling you, tọkùnrin bá ń ṣe ránunràun, Ìwọ̀nba ló máa bother ẹ mọ́. Tó bá ti níṣẹ́ lọ́wọ́, tọkùnrin tó bá wu ọkùnrin yẹn kó lọ máa ti ọ̀pá mọ́sí ẹ̀, kó lọ máa ti bọ gbogbo ihò tó bá wù ú. Once you have your job, you are secure. Tó bá pẹ́ títí, òde máa lé ọmọ padà wálé, ọkùnrin yẹn sì máa padà wá sínú ilé. Ìgbà yẹn ni wàá wá jẹ́ all in all fún irú ọkùnrin yẹn. So guys, thank you so much for joining me. Thank you for your contributions. Thank you for the love and everything you have shown me. We will continue to be coming. Yes, tí bùkátà bá ti pọ̀ jù, income business ló máa ń affect. Bẹ́ẹ̀ ni ayé business máa bàjẹ́. Confam ni. Àwọn guru, àwọn business guru ló ń bá yín sọ̀rọ̀ yẹn. Tí bùkátà bá ti pọ̀ jù lórí òwò, kò sí bí òwò yẹn, kò sí bí owó tó wà lórí ẹ̀ ṣe pọ̀ tó, ó máa sink padà sílẹ̀ ni. Ó máa ṣe kí ni? Ó máa sink padà sílẹ̀ ni. Àná àwọn ọkùnrin míì, wọ́n máa ń mọ̀ọ́mọ̀ ṣe é. Mi sọ pé gbogbo ọkùnrin o. Àwọn ọkùnrin míì máa mọ̀ọ́mọ̀ ṣe. Wọ́n á dá obìnrin lókòwò tán. Tó bá ti lè dá obìnrin lókòwò tán, wọ́n yọwọ́ nìyẹn. Wọ́n ò ní bá obìnrin yẹn gbé bùkátà míì mọ́. Wickedness ni o. Wọ́n fẹ́ fi sọ obìnrin yẹn lẹ́nu ni. Wọ́n á dá lókòwò tán, wọ́n ò ní fowó ọbẹ̀ sílẹ̀, wọ́n ò ní fi school fees ọmọ sílẹ̀, wọ́n ò ní ṣe anything mọ́ nínú ayé obìnrin yẹn. Wá ní mo ti dá lókòwò. Tẹ bá dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, á ní mo ṣí business fún náà, ṣé kò yẹ kó maintain ẹ̀? Báwo ló ṣe fẹ́ maintain ẹ̀ nígbà tí ò sí mí sí mí? So ẹ jẹ́ ká máa gbà fúnra wa, ká máa encourage ara wa. Lágbára Ọlọ́run, ilé wa, ọ̀nà wa kò ní dàrú lágbára Ọlọ́run. Ìyà táwa jẹ, àwọn ọmọ wa ò ní jẹ, because gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, tí n bá sọ pé kó ń kálukú máa sọ, but what if he later make it? Hope he won't be used to that, because it has happened to my mom before. Ẹ ṣe rí? Well, Bible sọ pé wisdom is profitable. Ṣe rí, ọgbọ́n téèyàn fi ń gbé inú ilé ó ju ọgbọ́n téèyàn fi kọ́lé lọ. Kí mo sọ? Ó ju ọgbọ́n téèyàn fi kọ́lé lọ. The only thing tẹ́ ẹ lè máa ṣe ni pé ẹ make sure pé ẹ ń dá àjọ nínú business yín. Ẹ máa dá àjọ nínú business yín. Tẹ́ bá ti ń dá àjọ, tẹ́ ṣe ń pa owó yín, tẹ́ ń dá àjọ, kẹ́ ẹ dẹ̀ make sure pé main capital, ẹ má tọwọ́ bọ̀ ọ́. Tẹ́ bá ń dá àjọ, ẹ ti mọ̀ pé owó tẹ́ fi ń dá àjọ yẹn, ó ti wà ń bẹ̀. Ẹ ti gba ìyẹn kúrò lọ́wọ́ ẹnu nìyẹn. But tẹ́ ẹ bá dá àjọ, tẹ́ ẹ ṣe contribution, tó jẹ́ pé pátán náà tán náà ni, ṣọ́ọ̀bù yẹn máa padà close o. Ẹ ní close up o. Ṣọ́ọ̀bù yìí ò ní padà di títì pa o lágbára Ọlọ́run. Iṣẹ́ gbogbo wa kò ní dìṣẹ́. Ọgbọ́n àtìmọ̀ tá a máa máa fi bá àwọn ọkọ wa gbé tí ò fi ní sí wàhálà, Ọlọ́run á fún wa. Èrè wa dẹ̀ ní àwọn ọmọ wa. Kọ́lọ́run jẹ́ káwọn ọmọ wa kán yàn kán yanjú. Thank you so much, everyone. I love you. Thank you for your contribution. Thank you for your time. Thank you for everything that we are using to build this page. Please, I said it yesterday, ẹ bá mi follow Princess Ọdúnládé Àníkẹ́ fan page. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow page yẹn. Mo fẹ́ máa try láti ṣe show níbẹ̀, but mo fẹ́ ká pé 1,000, mo fẹ́ kó pé 1,000 followers kí n tó bẹ̀rẹ̀ sí ṣe show lórí ẹ̀. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ṣe show lórí ẹ̀, very soon, see, we are going to start another empowerment program so that other people náà wọ́n á lè benefit. Then àwọn tá a ti ṣe empowerment fún, àti rí feedback from anybody, and we need their feedback, ká mọ̀ bí business wọn bó ṣe ń lọ sí, ká lè mọ̀ if we need to help more, we do that and we help new people. So thank you so much. I love you. God bless you. We meet again tomorrow by the special grace of God. Have a blessed day. I love you all. Ó dàbọ̀. Ọ̀sẹ̀ yìí á san wá lórúkọ Jésù.